كما تدري سترت عيوبي كلها عن عيونهم والبستني ثوبا جميلا من الستر فصاروا يحبوني ولست أنا الذي أحب ولكن شبهوني بالغير فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر ولا تفضح عن سري إلهي بينهم وكن لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àtọ̀rọ̀kẹ́ àtọ̀rọ̀gẹ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọ̀lọ́ Ọlọ́run kọlọ́nkọba àmúbá nàbì àtàwọn aráalé rẹ̀ àtàwọn sábẹ́ rẹ̀ àti gbogbo àwa náà tá à ń gbìyànjú láti tẹ̀lé ojú ọ̀nà wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Àdúpẹ́ fún Ọlọ́run ọba tó tún ṣe ní ọ̀rùn fún wa láti tún pàdé ní alẹ́ yìí, láti pàdé lórí ètò Mọ̀wádà ibi tí a ti ń bára wa sọ̀rọ̀ nípa ìdílé mùsùlùmí. Abẹ́ Ọlọ́run ọba, gbogbo ìgbìyànjú wa láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí ẹ̀sìn Ọlọ́run kọ́lọ́kọ́ má dàlú wa láyà.
Àmín.
Àfi dédé àsìkò yìí a tún fi ṣe àdúrà fún àwọn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́ ètò wa, torí gbogbo bá a ṣe ń ṣe yìí owó ní ń jábọ̀ o. So àbí Ọlọ́run ọba kó mọ́ sábà wa ṣe àlékún dáadáa fún ẹni tí ń ṣe onígbọ̀wọ́ ètò wa tí wọ́n ní ká má da ọkọ̀ àwọn, àmọ́ wọ́n bẹ̀ wá pé ká má bá wọn ṣe àdúrà fáwọn òbí àwọn. Nínú àwọn nǹkan tí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tí wọ́n pè ní sọ́dàkọ́tún járíya, ọmọ tí òbí fi kalẹ̀ sáyé tó jẹ́ ọmọ dáadáa tí ń ṣàdúrà fún òbí rẹ̀. Àwọn náà yé mọ́ ṣàdúrà fún àwọn òbí wọn, wọ́n tún wá bí àwa náà lọ́tọ̀ pé lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí ká tó bẹ̀rẹ̀ program wa ká mọ̀ bá wa ṣe àdúrà fún wọn. Lára àwọn ọ̀nà téèyàn lè fi máa rántí àwọn òbí yẹn náà ni téèyàn ò ní máa ná náà pa ibi tí ó yẹ kéèyàn máa náwó sí kéèyàn máa náwó síbẹ̀. Àwọn ń da oúnjẹ kalẹ̀, àwọn ń gbé oúnjẹ fáwọn èèyàn, èyí nǹkan ni kíní. Èyí tó bá tiẹ̀ fáwọn èèyàn lóúnjẹ, àmọ́ àwọn tó tọ́ sóúnjẹ abẹ́ẹ̀kọ́. Àwọn aláìní ẹ wá kówó jọ nísìn, ẹ wá gbàjọ, ẹ wá kó jọ, ẹ wá lọ fi ra oúnjẹ fún wọn, ẹ pín ráìsì fún wọn, ẹ pín eléyìí, kò sí tó burú bẹ́ẹ̀. Àbẹ sponsor program náà lórí rédíò táwọn èèyàn ń gbọ́ tó ń ṣàǹfààní bẹ́ẹ̀, ládàá yóò máa bá òkú. Àmọ́ ká wá jókòó bígbà tá à ń ṣe ìyàwó ká mọ́ wá pín oúnjẹ, ká wá sọ pé à ń ṣe sàárà nínú irú sàárà báwọn kò bá súnà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àbí Ọlọ́run bá kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. So ní ìtẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ tá à ń bá lọ láti inú tírà Bulugul Maram min Adillatil Ahkam tí àfáàwà Alhafiz Ibn Hajar Al-Asqalani kọ́nà kó bá wa kẹ́ àfáà náà. Hadisi khutbatul haja ọ̀nà là ń kà lọ, hadisul haja. Àti ka àyà alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà tá a ti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, àwa bá a débi àyà ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun. Ó dà pé àti ka àyà lẹ́yìn, ó dà àyà ta kà àyà ti sọ́tù àyà sọ́tù Nisa àbí òun la kà, a sì rò pé gbogbo àwọn tí à ń gbọ́ láti lé náà láti benefit ń bẹ̀.
So èyí tó fà á tá a fi ń ka àwọn àyà yìí, tó sì jẹ́ pé èyí tó tún tẹ̀lé náà, èyí tá ànábì fi máa ń kọ̀ndẹ́mù oníranran bídíà láwùjọ wa, bá ànábì ṣe máa ṣe kútùbà rẹ̀ nù. Ọ̀kan náà bàbá wa wọ́n bí mi jọ kan pé, "Ah, kí ló dé tó fi jẹ́ pé gbogbo ìgbà tẹ́yìn bá ń ṣe kútùbà ẹ̀ lè má kọ̀ndẹ́mù bídíà, kí ló tó fi rí bẹ́ẹ̀?" Àmọ́ wá ní ànábì náà máa ń ṣe bẹ́ẹ̀. Níta ànábì máa ṣe ni kò sọ̀rọ̀ tá ànábì ó sọ, kò ànábì ó béèrè pẹ̀lú nǹkan tá à ń sọ yìí. So náà làwa náà fi ń kó lákòyàwó, so that ìgbà tí ẹnìkọ̀ọ̀kan wa tá a bá fẹ́ so igi, ẹ̀ bá sì bẹ̀rẹ̀ igi síso ni kò sí kàkà fatia ń bẹ̀. Àwọn àyà tí wọ́n ní kàkà wọn náà ni àwọn afáwọ̀ Sheikh Saad Sarumi ni wọ́n ń kà jáde fún wa. Kọ́lọ́mọba kó mọ́sàbà san wọ́n ní ẹ̀sùn lórí láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ al-qiyamah. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Arpẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba àti ọlá rẹ̀, ètí máa ń ṣe fún anna Muhammad sallallahu alayhi wa sallam fil mala'i al-a'la 'inda al-malaika, yẹn bí àìtọ́ gálọ́dọ̀ malaika kọ́nà bá ń bá Muhammad. Àṣẹ́kùbọ̀ àṣọlátù náà kó bá wọn sahaba na Muhammad, báwọn kan náà kó bá wọn tabi'i, kó bá wọn tabi'i tabi'in, àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé ìmọ̀nà anna Muhammad sallallahu alayhi wa sallam tó fi jọjọ́ alkiyama. Àmín. Lẹ́ni pẹ̀lú yọ̀ǹdọ́rọ̀ ọba subhanahu wa ta'ala nínú tírà Bulugh Maram min adillatil ahkam, èyí tí a ń kà fúnra wa. A bẹ̀rẹ̀ lónìí bí àwọn barista ṣe sọ hafidhahullah wa ra'ah, a bẹ̀rẹ̀ níbi àyà ẹlẹ́ẹ̀kejì tánà Muhammad sallallahu alaihi wa sallam ti máa ń kà, tí bá ti ń ka khutbatul haja aw hadithul haja, tí bá ti ń kà lónìí: ya ayyuhal ladhina amanu taqullaha haqqa tuqatih wala tamutunna illa wa antum muslimun. Àyà yìí tabawo àwọn kan kì í bẹ́ẹ̀. Àrípẹ́ Ọlọ́run bá alikẹ́ọ́lá ó pe gbogbo àwọn tó ń jẹ́ àlùmọ́ náà Muhammad sallallahu alaihi wasallam tó jẹ́ mùmínì òdodo, ó pè wọ́n pẹ̀lú orúkọ ìmánì. Ó fi ìmánì pè yá ayyuhal ladhina.
Yóò yàtọ̀ sí ti ọ̀sẹ̀ tó kọjá.
Gbogbo tí ń jẹ́ yàrá yẹn ló pè mí yìí. Àmẹ́lẹ̀ yìí àwọn mùmínì wà kọ́ọ̀sì ọ̀rọ̀ yẹn ó specify àwọn Òdodo, àwọn tó ní mímọ́ tó ní ìmánì.
olùgbàgbọ́ òdodo.
Ọlọ́run yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùmínì òdodo, ẹ wò ittaqullaha. Ṣe bá ń sọ ẹ tó ti ní ìmánì, tó bá ń sọ ìmánì mùsùlùmí òdodo, ìmánì wọn ti ọ̀gá.
tó jẹ́ mùsùlùmí,
Ó mọ̀ pé gbogbo tí ń jẹ́ àwọn táwọn pé àrùkánù ìmánì ó ti pèsè rẹ̀. Ọ̀wọ́ nípa àwọn tó ní umur al-ghaibiyati, àwọn tó pamọ́.
Gbogbo tí ń já kéda, kátà sọ gbogbo tí ń já kéda ó ti pé sára rẹ̀. Kò ní pọ́blẹ́mù àkídà.
Kò ní pọ́blẹ́mù àkídà rẹ̀ dúró.
Ọlọ́run tó wá ní.
Lọ́la gbogbo tó bá gbé owó kalẹ̀ fún bá kó sí lọ́dọ̀ báyìí, ó tún ṣe é mọ́ni pé àwọn olówó ní dúkìá dúkìá, ó tún lámàná. Pé àwọn no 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 no, ìbẹ̀wò lọ́wọ́ bá rẹ̀ débẹ̀. Ìmọ̀ torí ìmánì fún ara rẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ ní àbá ní ìmánì yóò sọ
ìbẹ̀rù Ọlọ́run náà
àlè débẹ̀.
Tòun ti bẹ́ẹ̀ náà.
Wọ́n tún ní tẹ́kọ̀ọ́ lọ́wọ́ tún páyọ̀ Ọlọ́run tún bẹ̀rù mi sí i. Lápẹ́ wá nǹkan kan tó fi ṣe gàgá díra rẹ̀. Tó fi ṣe gàgá síra ẹ̀mí Ọlọ́run òfin ní jẹ́ ọ́.
Tó mi pé ọ̀rọ̀ kan wà táwọn kan máa ń sọ pé ọba yẹn nínú mọ́sálásí ọtún wọn ni kò bẹ̀rù rà.
Mistake ńlá ńlá ni. Ọba yẹn mọ́sálásí wọn bẹ̀rù ọlọ́run sọ fún wa pé yá ayọ̀ nàbí ittaqillah.
Subhanallah.
Anabi Ọlọ́run sọ fún wa nàbí gẹ́gẹ́. Ọ̀gá ẹni tí ó ju èyí mọ́ni fún yẹn gẹ́gẹ́.
Ọlọ́run tó wá ń sọ fún ó pè
Ọlọ́run wa nàbí gẹ́gẹ́ náà sẹ́ jẹ́ tún pè ó gbọ́. Mo pè sọ́mọ pípè yẹn lásán gan, ó fẹ́ fi ṣe kí ni o, ó fẹ́ fi nà bá ànábì, ó fẹ́ ṣe lọ́tò ní ti bá ànábì.
Kò mí ń pa ànábì ò bẹ̀rù Ọlọ́run.
Àmọ́ kó àwọn ànábì sẹ́ tó ń bẹ̀rù mi.
Tó ń bẹ̀rù mi sí.
Àwọn ànábì ló tó wá wò pé ṣé bí ọ̀rọ̀ yẹn sórí náà Ọlọ́run tó ní pé kí n tó ń bẹ̀rù wọn sí. Ẹ̀pẹ̀tọ̀ iṣẹ́ tuntun ní iṣẹ́ omi tó kù ní àrùn tó nù. Wọ́n bá bẹ̀ bàbá kan ní ìsinmi àbá àbá ìtẹ́kùlá yàwùsà yẹ́sẹ̀ ìtẹ́kùlá.
Èmi èmi ṣéwù.
Èmi wà láwọn Èmi ṣe orí wa fi púpọ̀ ọ̀nà wà bẹ́ẹ̀ wọn lọ́wọ́ bá abẹ́rẹ́ nǹkan báyìí. Àwọn yìí yẹ.
Ó mì pé dáwà fún gbogbo èèyàn ni.
Ṣe yá nàbí ittaqillah, Ọlọ́run wa nàbí sallallahu alaihi wasallam ittaqillah, báyà ọ̀pọ̀lọpọ̀ ọba yẹ pé mú nǹkan kan wá nǹkan kan tó fi ṣe gàgá tí òfin tó pé láàrin àwa láàrin rẹ àti ìyè mi Ọlọ́run ọba ìtumọ̀ rẹ̀ yẹn.
Ẹ lákùn lábẹ́ bẹ́ẹ̀ mo fẹ́ mú nǹkan kan wá lábẹ́ bẹ́ẹ̀ kẹ́ ẹ tún máa wò ó. Àwọn ẹlòmíín wà tó yẹ pé àjọ jẹ́ mùsùlùmí náà, tí a bá wá ń pera sákèsí, tá a ń sọ fún wa pé tọ́ Nǹkan yìí, àwọn rí àkíyèsí kíní ọ̀dà, ẹ jẹ́ ká ṣàtúnṣe rẹ̀. Gẹ́gẹ́ báwa ti ń sọ yìí náà, àwọn èèyàn, àwọn ẹlòmíín náà lè sọ bẹ́ẹ̀ fáwa náà. Ní ti ń jẹ́ pé à ń sọpọ́tì ara wa lórí dáadáa.
Ọlọ́run fi wá Ọlọ́run fi wá tún wa sí.
Ká máa sọpọ́tì ara lórí dáadáa, ká sì máa gbára wa níyànjú láti jìnnà sí aburú. Now, àwọn mùsùlùmí máa sọ pé àwọn ẹ̀fà wálẹ̀ o, àwa tá a jẹ́ mùsùlùmí, èyí ṣe tí wàhálà yín pọ̀ lórí àwa tá a jẹ́ mùsùlùmí. Àwọn tí èsè mùsùlùmí, ẹ kọ́kọ́ ẹ lọ pé wọ́n ẹ lọ
Àwọn ẹlẹ́ẹ̀kọ́ ló kọ́.
Ẹ lọ sílẹ̀ Yíbò. So, kí ni correlation?
Irú àwọn náà ló bí wá.
Kí ni correlation tí ń bẹ láàrin?
Ọba yàn mọ́sáàsì ogun náà bẹ́ẹ̀ Ọlọ́run ọba. Irú àwọn tó bí náà nù nípa àyífẹ́ gbà.
Àìfẹ́ gba àkídà gidi.
Àìfẹ́ gba òdodo. Àwọn ọba àlìkọ́lá, kò sí ẹni tí ò òdodo, àwọn alhaqqu akbar min kulli ahad. Òdodo ju gbogbo Ó ju gbogbo anybody lọ.
Gbogbo anybody lọ.
Kò èyí tóbi ju òdodo lọ. Tó ní pé àwọn tó ń jẹ́ àwọn ẹni rere tó ń fẹ́ kó mi kékeré ló bá wá báyìí, tó bá bá àwọn tó bá sọ wọn pé ittaqillah ya sheikh ya fulan.
Wọ́n kà á kún, wọ́n àmọ́ wádìí pé kí ló fà tó fi sọ bẹ́ẹ̀.
Kódà ń bẹ nínú àwọn sáláfù sọ pé tẹ́lẹ̀ mi bá bú wọn, ń bẹ nínú àwọn sáláfù ọmọ bẹ́ẹ̀ rántí ó kọ nínú àwọn sáláfù yẹn, nínú àwọn sábẹ̀ yẹn, bẹ́ẹ̀ tí wọ́n bá bú báyìí, yóò wà ní pé ah, wàláhì, ìwọ gẹ́gẹ́ ló mọ̀ mí, ìwọ gẹ́gẹ́ ló wí mi, ìwọ gẹ́gẹ́ dáadáa, ìwọ gẹ́gẹ́ ló mọ̀ mí, mọ́kì mi. Subhanallah. Fẹ́ kọ́ àlọ́ ni àwọn náà làbẹ́ jáde padà pé ń ṣe yálà ya rọ́dù fún 25 rọ́dù ní sèé fún ọ, ìmọ̀ kó sí nǹkan.
Tó ó da ẹni tó bá ṣe wáàsí náà kó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó má ṣe pẹ̀lú pé à ń búyàn, torí tó fà táwọn ẹlòmíín fi máa ń sọ̀rọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yìí, òun náà ni pé
Kó ṣe Má búyàn. Bẹ́ẹ̀ ni mi náà ní gbé kalẹ̀ dáadáa.
Kò ní àgbékalẹ̀ dáadáa.
Ọ̀fẹ́ sí wá sí àmúkọ̀ kẹ́kọ̀ọ́ wá sí.
Ohùn rẹ̀ máa le púpọ̀.
Ọmọ bí yẹn ti máa ń bá àwọn àgbàlagbà sọ̀rọ̀, ọmọ bí yẹn ti máa ń bá àwọn ọ̀dọ́ náà sọ̀rọ̀, kò sí ń wo ìṣesí èèyàn kọ̀ọ̀kan tó yẹn tó wá fẹ́ ṣe dáwà gan-an, ọbẹ̀ ṣe mọ́ àwálù àwọn tó ń ṣe fẹ́ ṣe dáwà fún.
Bẹ́ẹ̀ ó sì ó wádìí pé bóun ni àwọn ṣe rí.
Bí wọ́n ṣe rí ẹni yìí, ẹni tó ẹlẹ́mìí lélẹ́yìí, eléyìí máa ní bẹ́lẹ̀ sọ̀rọ̀ wọ́ kó máa gbé wàá fa ìgò tó wàá fọ́ gbòmẹ́lẹ̀. Ẹni tó wá jó ní gòmù tó mọ̀ pé ọ wà mọ̀ pé bóyá ní ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó wà wo ó wo àwọn mẹ́tọ̀dù tó lò tó fi bọ́ ẹni báwọn sọ̀rọ̀. Tòun lè sọ pé wọ́n sáré lọ mú gò wá tí wọ́n lọ má dá wá nílé kó máa fi lọ káàkiri. Ẹni ẹgbàá mi, ẹgbàá mi, ẹgbàá mi o.
Ó tún fẹ́ jọ bíi pé àwọn tá a jẹ́ mùsùlùmí, tá a ti jẹ́ olùgbàgbọ́ òdodo náà, ọ̀nà tá a tún fi kíìpù ìmánì wa, tá a sì fi máa jẹ́ mùsùlùmí lọ títí tá a fi lọ bọ́ lọ́hùn, gẹ́gẹ́ bí ìparí àyà yẹn nísìnyí, ó mì pé ó fẹ́ ṣe pàtàkì gan ju ẹni tí ò ti wọnú Islam lọ. Ṣé kìí ṣe pé bẹ́ẹ̀ ni?
Ṣe lẹ́nu àwa gẹ́gẹ́ náà ká ṣàtúnṣe àárín àwọn onímọ̀ sọ pé kéèyàn ṣàtúnṣe.
Islam yóò gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ wa o.
Àwọn tó ti wà ń bẹ̀ nǹkan mọ́ jáde olóore.
Ó ṣe pàtàkì ju ẹni tó fẹ́ mú wọlé lọ.
Pẹ̀lú àwọn sáfù bẹ́ẹ̀. Wọ́n ní pé Ọlọ́run wà pẹ̀lú pẹ̀lú ọkọ̀ ìmọ̀ ó pe gbogbo àwọn àlùmọ̀ nàbí yáyọ̀ lẹ́dí náà àwọn tó jẹ́ mùmí ní òdodo náà wọn. Bí an yuta'a wala yu'sa. Àti pé yẹn páyọ̀ Ọlọ́run ọba. Inshallah, ẹ̀yàn páyọ̀ Ọlọ́run ọba, bọ́lọ́run sì bẹ́ẹ̀ kó ti kí ọ páyà wọn.
Al-khawfu min al-jalil.
Al-khawfu min al-jalil. Wọ́n gbé wọn bẹ̀ kí wọ́n pè ní àtẹ̀kọ́ wọn ní al-khawf, Ali ibn Abi Talib al-khawfu Sayyidina Ali ló sọ báwọn.
min al-jalil. Wal-amalu bit-tanzil.
العمل بالتنزيل، الخوف من الجليل والعمل بالتنزيل. جزاكم الله خيرا. So pé ó ní الخوف من الجليل kí wọ́n máa páyọ̀ ọba tó gbọ̀ngbọ̀n ni, والعمل بالتنزيل.
والرضا بالقضاء.
Kọ́ wa máa ṣiṣẹ́ pẹ̀lú بالتنزيل, pẹ̀lú Al-Qur'an al-Karim tó ń ní àwọn ọkọ̀ Al-Qur'an tanzilu. Àwọn onímọ̀ ní pé àwọn Al-Qur'an ní àwọn orúkọ tó pọ̀, ààrẹ náà ní tanzilu, ààrẹ ní Al-Furqan, والعمل بالتنزيل, kọ́ wa ṣiṣẹ́ pẹ̀lú Al-Qur'an al-Karim. Wọ́n kí ni wàgbébọ́ Bákan náà ni pé kéèyàn tún yọnu sí kádà Ọlọ́run bá ẹni tí ń pààyàn Ọlọ́run bá nù.
بالقضاء. والاستعداد ليوم الرحيل.
يوم الرحيل, kéèyàn máa pa àwẹ̀ kó máa pèpè kalẹ̀, kó máa tọ́jú ara rẹ̀ kalẹ̀.
Ọjọ́ ìrìn àjò.
Ọjọ́ ìrìn àjò ni ọjọ́ kìí àmà ni máa pèpè jọ kalẹ̀. Sọ pé ìbẹ̀tàn bẹ̀rẹ̀ lọ́wọ́ ọmọ Saudi radiyallahu ta'ala anhu, àwọn ni pé òun ni pé àyìn tọ́ á fala yu'sa, kéèyàn pààyàn Ọlọ́run ọba ọ̀ bọ̀lọ̀ sí kí ni o, ọ̀bọ̀lọ̀ sí ọlọ́ọ̀bà. Bákan náà ni wa yudhkara fala yunsa, ọ̀bọ̀lọ̀ máa ń rántí ọlọ́ọ̀bà gan-an Gbogbo ọ̀bọ̀lọ̀ gbàgbé ọlọ́ọ̀bà.
ní gbogbo ìgbà.
Ọ̀pọ̀lọpọ̀ gbàgbé ọlọ́ọ̀bà. Bí wọ́n bá ti gbàgbé ọlọ́ọ̀bà, èèyàn ti bọ́ sọ ìbẹ̀rù ọlọ́ọ̀bà, ìpayọ̀ ọlọ́ọ̀bà kó lọ́wọ́ ara rẹ̀.
Pé ọ̀yẹ́ bọ̀lọ̀ máa ṣe kí ni mùsùlùmí bọ̀lọ̀ máa ra gàbo bí aṣọ ọ̀bẹ Ọlọ́run bò sí ní bọ́lọ́hùn. Òun náà pé òun náà kọ́kọ́ máa rántí Ọlọ́run ọba Gbogbo wà lọ́wọ́ nìkan kò wọ́ pé ẹ wọ́n di mi àti ọba mi bí ní àkíyàmó ṣe rí.
ní gbogbo ìgbà. Tó ní ṣe lọ pàdé rẹ̀.
Yóò ní ó jẹ́ kéèyàn ṣiṣẹ́ pé èmi àtọ́ba mi á pàdé ńjọ́ kan.
Iṣẹ́ àlìjánnà fi máa wù yẹn ṣe.
Alùpùpù man kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Nípa wa man yarju liqa'a rabbihi, bí yẹn bá ń ran àlùkò ní pé ẹ̀yọ́ yòówù tí ń bá ń ran kápẹ́ wọn pọ̀ ọ̀dọ̀ ọlọ́ọ̀ba àlọ́kọ̀ nípa ìpàdé ń bẹ pẹ̀lú àwọn ìbọn ní pé ẹni tí wọ́n bá mọ̀ pé wọ́n pàdé ọlọ́ọ̀ba ó ní ẹ̀sìn ògbèjì. Falya'mal 'amalan salihan, kó ṣiṣẹ́ iṣẹ́ olóore, iṣẹ́ eré, iṣẹ́ eré lèyàn máa fi ń pàdé Ọlọ́run bàtọ́ lọ́wọ́ ní ọ̀sẹ̀ ẹ̀rù ni máa wọlé máa wọra. Wala yushrik bi ibadati rabbihi ahada, kò bọ̀lọ̀ wá sí pé òun tẹ̀ wá ń wọ́rọ̀ ogún pẹ̀lú Ọlọ́run bá bó ṣe kọ́ ma kó gbé ẹ̀tọ́ Ọlọ́run ọba kó wá gbé fún kàmí. Ní pé ẹni tó wáyé pé mùsùlùmí òdodo, mùmínì òdodo, ìwọ ni wọ́n yìí pé ọ̀bọ̀lọ̀ máa rántí Ọlọ́run ọba dáadáa, ayé kéríkì ara rẹ ọ̀bọ̀lọ̀ máa fi sin Ọlọ́run ọba, ọ̀bọ̀lọ̀ fi Jésù Ọlọ́run ọba.
Ibi àyà ti sọ́ọ̀tù nìsa yìí náà, wattaqullah wa'lamu annakum mulaqu.
Wattaqullaha wa'lamu Ẹ mọ̀ pé ẹ máa pèsè Ẹ ń bọ̀ wá bá mi jọ kan.
Ọkọ àti ìyàwó. ẹ ń bọ̀ wá bá mi jọ kan o. Ẹ rojọ́ bẹ́ẹ̀ ṣe ṣera yín sí.
Ẹ rojọ́ bẹ́ẹ̀ ṣe ṣera yín. Allahu Akbar. Ọlọ́run bá ń fi ń pè wá sí àwọn ọ̀nà, ó fẹ́ ká ronú sí Kùránì, ó ń pè wá sí àwọn ọ̀nà tó pé tí mùsùlùmí bá tẹ̀lé àwọn ọ̀nà yẹn, wallahi yóò ṣeré láyé yà yóò ṣeré láyé.
Gbogbo àwọn àyà tí yìí náà ó jọ wípé tí wọ́n bá ń kà, gbogbo wa náà ló yẹ ká mọ̀ túmọ̀ rẹ̀, kọ́kọ́ ìyàwó mọ̀ túmọ̀ rẹ̀, kí ìyàwó náà mọ̀ túmọ̀ rẹ̀. Tán bá ti ń gbọ́ kó tó di pé wọ́n so wọ́n papọ̀ gan, nǹkan fẹ́ ṣe gan yóò tún pé wá sí làwọn ń gbọ́ yìí.
balẹ̀ pé Bọ́lá láti wá tó ní wa tó fi di pé Ọlọ́run ṣe fẹ́, bẹ́ẹ̀ bí ṣe fẹ́.
Pé ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó jọba nínú ilé wa.
Wọ́n fi ṣe pé wọ́n fi lu ìsẹ̀mí wọn. Nípa àyà òun kìí ṣe àyà kékeré, àyà tó rẹ̀ kọ́, àyà ńlá ni ó kún fún àwọn ẹ̀kọ́ tó gbọ́ àyà. Ẹ wá wọlé àyà fáwọn Abdullahi Mas'ud nínú àwọn tá a sọ pé wọ́n kéwé lọ́dọ̀ kìíní lọ́dọ̀ ní Muhammad sallallahu alaihi wasallam. Ànábì sọ pé àwọn eléyìí, ànábì certify pé èyí pé èyí ọ̀gá ni,
ó fún wọn ní certificate pé wọ́n graduate nílé kí wà nẹ́bí.
Ẹ̀yìn ẹ̀wẹ̀ ẹ̀pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ẹ̀wẹ̀ ẹ̀yìn kankan. Ó tún wọn ní bákan náà pé wọ́n ní wà yudhkaru fala yunsa, inú pé kéèyàn máa rántí Ọlọ́run bá gan ọ̀bọ̀lọ̀bọ̀ Ọlọ́run bá. Bákan náà wa yushkara wala yukfar, kéèyàn gba dúpẹ́ fún Ọlọ́run bá. Ara pé èèyàn ní pé èèyàn ń pa Ọlọ́run ọba, ọ̀bẹ Ọlọ́run ọba ni tó ìbẹ̀ Ọlọ́run níjó ronú ọbẹ̀ mọ́ra wọn, wọ́n padà wá rí pé Ọlọ́run ṣe ṣàánú mi báyìí, Ọlọ́run máa tún ké mi náà wọn ní alhamdulillah, Ọlọ́run dúpẹ́ orí rẹ o. Ìbẹ̀ Ọlọ́run ọba oníjó kọ́ mu orí tọ́lọ́run ṣe fún ọ tó fi jẹ́ pé òní rẹ́ lòmíì ní kọ́ wá pé sọ̀rọ̀ sì ká wàyí báyìí.
Mélòó mélòó àwọn tí ò ní nǹkan tí wọ́n náà ní.
Tí ò ní tí wọ́n ní. Irú ọ̀rọ̀ tó bá jáde pé sọ̀rọ̀ sì sànù àwọn ìgbà Ọlọ́run tẹ fẹ́ràn àwa yá àwọn nìkan nìkan Ọlọ́run sáà wo dáadáa rò.
Ń wo aago alágo sáré.
Ìwé yóò báwo ni ẹni ìbọn Ọlọ́run ọba ó ti kí ni ó ti kú lára rẹ̀ ni. Ìpa Ọlọ́run máa ń bẹ lára yẹn yóò pé ah Ọlọ́run kémi náà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Wàláì ní àìpẹ́ yìí tí a gbọ́ àwọn kankan tí ń lọ nígboro tó yẹ pé the way báwọn ẹlòmíràn ṣe ṣèyàwó, tíyẹn bá fojúlẹ̀ dáadáa, tíyẹn bá ń wò lórí social media, téèyàn ò bá níbẹ̀rù Ọlọ́run, wàláì èèyàn mọ̀ wò pé ah, bó láyé tí wá sí wá rí.
Ẹbí làwọn eléyìí ẹbí nìkan ló gbé àwọn eléyìí náà.
Ó wà wò pé bó láyé tí wá sí wá rí, bọ̀ ìbẹ̀rù Ọlọ́run ọba ni ó jẹ́ kó ní sùúrù pé ah, nǹkan tí ń bẹ lọ́wọ́ wọn àwọn ọ̀jẹ́ kankan, ìmánì tí ń bẹ lára rẹ̀.
Tí o bá sí ìmánì ni ẹ ní èèyàn ní rí ìpara Ọlọ́run ọba kankan lónìí ọ̀hún.
Níbi tó ọmọ ibi tẹ́lòmíì ti kówó tiẹ̀ jọ ọmọ.
Gbogbo àwọn kìnìún wọn jọ ń tẹ̀lé àwọn ni ìmánì náà ni ó bí àwọn iṣẹ́ kan ti ń bẹ ńlẹ̀ nù. Iṣẹ́ ìmánì bá ti ń bẹ ńlẹ̀ yóò wá ran ìbẹ̀wò Ọlọ́run lọ́wọ́. Àmọ́ tó bá ti ṣe yìí ọ̀ ìbẹ̀rù ti dà.
Ẹni tí ń kówó èlé káàkiri, wọ́n á ń kọ̀m̀pí ara rẹ̀ pẹ̀lú títẹ̀.
Wọ́n á pẹ́ ẹran bọ̀m̀bọ̀m̀bọ̀m̀bọ̀, wọ́n gé bọ̀m̀bọ̀m̀bọ̀m̀bọ̀, wọ́n bẹ̀ tóbi kúkú mi ìyá méjì rẹ̀. Wọ́n wá wẹ́ Ọlọ́run ẹ̀rọ eléyìí bá bẹ́ẹ̀ gẹ́rù yàrá wa ó gbèsè mẹ́sàn-án sí 10 ni.
Àwọn bàbá àwọn bíi ìyàwó tí wọ́n ti ń jẹ́ kí tálíkà wọlé.
Yes, àwọn yóò yàn tún bẹ báwọn. Àdébí ló ń ṣàwẹ̀lẹ̀ wà ní ìmọ̀nà ni. Àwọn Abu wàlímà tó burú, oúnjẹ tí ò wàlímà pé jẹ́ tí ò dáa.
Oúnjẹ tí ò dáa.
Ní pé àwọn tó wà láwọn tálákà tí wọ́n wà jẹ́ gan wọ́n hàrọ́ mọ́ wọn ní wọlé. Àwọn olówó tó ti yó tẹ̀tẹ̀lẹ̀ náà ló wà wọn fún.
Ṣe irú ẹ̀ ò ṣe envy o. Èèyàn kan ṣe bá dé nísìnyí, ni wọ́n ń blow owó Wọ́n wá wò pé ah, bó ọjọ́ tiwa náà tó dáa.
Kódà wọ ẹlòmíì gan, irú ìṣesí wọn gan yóò mẹ́lòmíì lọ di ọ̀tọ̀ lọ́hùn.
Bẹ́ẹ̀ni, náà làwọn ẹlòmíín fi ń wáyé níwàkuwà.
Jẹ́ ọmọkùnrin ò tó o, jẹ́ ọmọkùnrin ò tó o, yóò wá sáyà láyé rẹ̀ yìí.
A sì ń sọ fún gbogbo àwọn ọ̀dọ́, especially àwọn tá a jọ ọmọlé kéwú, ẹ má jẹ́ ká ròpin.
Ká má wọ àgbọ̀lá.
Ẹ má jẹ́ ká wo àgọ́ alágo ṣiṣẹ́, torí pé n táwọn àfáà mi ń preach lónìí ò ní pé bọ́ọ̀bà ti lówó kò dáa fún ọ.
Yìí ṣe sí ẹ.
Bọ́ọ̀bà ti já àfáà tó wọ aṣọ ńláńlá kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, tó o sì gbé mọ́tò táwọn olówó náà ń lò, tó o tí máa fly.
Lisanu maqala lómi yìí ń sọ bẹ́ẹ̀.
Wàláhì.
Ìṣesí, ó fi ìṣesí sọ, ó fi ọ̀rọ̀ gẹ́gẹ́ sí kí ni wọ́n fi sọ pé
Mo tiẹ̀ wo fídíò kan lálẹ́ yìí, ó bá yẹn nu jẹ́ gan.
Subhanallah.
Wàláhì, ntẹ́ nìyẹn ń sọ, ntí ń sọ àfáàsì ni bígbà téèyàn ń léèyàn lérè pé ah, gbogbo àwọn ọmọ táwọn lékéwú náà ní kálukú òdó ti kéwú mọ́. Wàláhì, àfáà lékéwú kan ní sọ fún mi, wọ́n láwọn máàkì script àwọn ọmọ lékéwú kan, àwọn sì dorí kodò, àwọn dẹ̀ ń sunkún pèsè kéwú ni.
TikTok pọ̀.
Pé fóònù tẹ́ bá lọ́wọ́ ọmọ kéwú mi.
Bẹ́ẹ̀ni.
So bó wà lọ́jọ́ ọ̀la wa.
Wọ́n sì tún yóò sùn lọ wo bọ́ọ̀lù náà, wọ́n fẹ́ wo bọ́ọ̀lù, àwọn sì tún yóò sùn lọ bí àwùjọ òde àdúrà gbogbo tí ò jẹ́.
Gbogbo àwọn ọ̀dọ́ àtọmọ kéwú tá à ń gbọ́hùn wa, ẹ dákun, à ń pè wá sákèésí ni.
Ká mú wa sí ìmọ̀ ẹ̀sìn wa. Òun náà yẹn máa òun náà òun yẹn máa ń dúró tì tọ́lọ̀ máa padà máa fi sí kíni tí máa wọlé àbí ń tu ẹrú. Àwọn èèyàn lè dúró àyè bá àwọn àpèjú àwọn àgbàlagbà ń bẹ tó ti lọ.
Tí wọ́n ti lọ tó yẹ pé Ibẹ̀ làwọn jókòó sí.
ibi ìmọ̀ àwọn náà ni. Wọ́n ọkọ̀ ìṣe wàhálà, wọ́n kọ́ ìgbẹ́ yóò kọ́ ilé díẹ̀ díẹ̀ nígbà kan, wọ́n padà wáyé wọ́n ajá náà yóò wà ní pé wọ́n sì kíni tó wà rọrùn. Àbáwọ̀ afẹ́ ṣe afẹ́ dìde lẹ́ẹ̀kan
Kí ló dé tí àwa àfáà tòní táàrí bí àwọn àfáà tàná láwùjọ wa ń bí iná, tó yẹ pé àfáà ti ń kọ́ mọ́ ń lé kéwú, àwọn kálukú wo gbogbo lé kéwú tí ń bẹ ládùúgbò wọn, ẹ̀kọ́ tí wọ́n gbé kalẹ̀, wọ́n mú ẹ̀kọ́ láàárọ̀, omi ẹ̀kọ́ tó bá kù náà làfáà ó dààmú lọ́sàn-án pẹ̀lú kàngú. Ó sì tó wọn bẹ́ẹ̀. Wa mu'minin laysa lahu dirhamun, ó sì n tó ní lọ n tí ó
Wọ́n sì jókòó tí iṣẹ́ dáwà yẹn, wọ́n sì ń kọ́ wọn yẹn lẹ́kọ̀ọ́. So Ọlọ́run wa mọ̀ mọ́ àwa sàn wọn náà lẹ́sàn. Ẹlòmíràn kan wọ́n pé ilé àwọn afáwà yìí ṣe yóò dá o, ṣe yóò dá o, ó sì dá, wọ́n sì tún kọ́ kí àfáwà wọ́n sì wà lọ́wọ́ ọmọ rẹ̀, àwọn ọmọ rẹ̀ ń kọ́ tó àwọn wájú ká sí
báyìí. Àní kan máa náwó fáfá o, kan náwó fáwọn àfáà dáadáa. Torí ara ń ta
kéèyàn wo àwọn àfẹ́sìn gbogbo
tọ́jú wọn.
Prọfẹ Aláró lọ́wọ́ àgbọ̀gbọ̀ wọn níjọ ní wọ́n ń sọ wípé pé àwọn àfa ẹ ṣàánú àwọn àfa.
Ẹ ṣàánú àwọn àfa, ẹ tọ́jú àwọn àfa.
So àmọ́ ẹni tí wọ́n ṣàánú náà tí ò kéwú ńkọ́, tí ò mójútó kéwú ńkọ́, tó bá pàwọ́ pàrà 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 dọ́là náà wọ́n fẹ́ ṣàánú yẹn, ṣé wọ́n tó ń ṣe owó rẹ̀ dákítọ̀ mójútó tó ń gbòdù, ṣé wọ́n ní àfa àti yóò já pàtó wà pẹ̀sẹ̀ntì láwùjọ?
Àfa ti tẹ̀ ń gbá àwọn èèyàn lójú káàkiri tó bọ́ọ̀lù tó a fẹ́ jáde kọ́sì dáadáa.
Àwọn àfa tó máa dútọ́ lọ́wọ́ ọba tí wọ́n mójútó ẹ̀sìn ọlọ́wọ́ ọba, ẹ̀ ṣàánú wọn. Ẹ bá ṣàánú wọn lóòótọ́, yóò sì kéde o sábà bí ẹ̀sìn wọn tó lè mójútó ẹ̀sìn Ọlọ́run ọba dáadáa.
Àwọn àfa náà tiẹ̀ mọ àwọn aláìní tí wọ́n gba zakat, àwọn ni wọ́n mọ̀ wọ́n jù.
Recharge náà máa ń ṣe tẹ́lẹ̀ yóò tó bá kú tó bá múná tó yóò tún kúnná jù bẹ́ẹ̀ lọ. Tó ní pé kọ́lọ́n kọ́lọ́n kó ṣàánú káwọn èèyàn mójútó ẹ̀kọ́ ẹ̀sìn so that wọ́n fi lè wúlò fáwùjọ. Àpá ẹmọ kí tó bá wà lónìí tí ò bá mójútó ẹ̀kọ́ ẹ̀sìn, àbá ọ̀rọ̀ yín rẹ̀ ọ̀la ara rẹ̀ àtọ̀ ọ̀la àwọn tó pọ̀ láre tó yọ padà máa wíwọ́ ọ̀rọ̀ fún wa.
Ká má sáré ayé. Wala tamutunna muslimun.
illa wa antum Tá bá fẹ́ kú àkọ́ni pé ẹ̀bọ̀lọ̀ kú o, àyàfẹ́ kẹ́ ẹ jáde láyé, kẹ́ ẹ dí ìmánì kọ́ wà ní ara yín, kẹ́ ẹ wá bẹ̀mí Ọlọ́run ọba pẹ̀lú Ìsìláàmù tí mo fẹ́ rán Muhammad Sallallahu alaihi wasallam tó yẹ kúrò ní.
Islam tó yẹ kúrò.
Bẹ́ẹ̀ náà lọ.
Ká má fi ẹ̀sìn wa, ká má fi tákà nákàlí.
Nákàlí, bẹ́ẹ̀ ni. Ayé pé n ti ń jẹ́ ìrìn ẹ̀bọ tí wọ́n gbàrà wá yọ wá kó ní oko Ìsìláàmù, tí wọ́n bẹ̀rù Ìsìláàmù kó lọ́rùn wa, àwọn lọ sí kí ni o, àbọ̀lọ̀ jìnnà sí wala tamutunna
illa wa antum muslimun.
Ọlọ́run ọ̀bọ̀lọ̀ wa bá mi ẹ̀mí ọ̀bọ̀lọ̀ bọ́lọ́run rẹ ọ̀bọ̀lọ̀ jáde kó lé ayé yìí, àyàfi kó orí pọ̀ wá bẹ̀mí Ọlọ́run ọba pẹ̀lú Ìsìláàmù, kó jẹ́ mùmìnì, àjẹ́ kó jẹ́ mùsùlùmí, àjẹ́ bẹ́ẹ̀ ò ní bá mi dáadáa o.
Jazakumullahu khair. Adúpẹ́ fún àwọn afọwọ́ Sheikh Saad Sarumi pẹ̀lú tafsiri àyà tí wọ́n ṣe fún wa yìí. Àìkú gbogbo àwọn náà la kẹ́kọ̀ọ́ ń bẹ̀, pàtàkì jùlọ èyí tí ń ṣẹlẹ̀ láwùjọ wa yìí kò dùn mọ́ wa o. Àbí Ọlọ́run ọba kó ṣàánú wa pẹ̀lú rẹ̀.
Àwọn ọmọ tí àtàwọn ọmọ tèmi náà àtàwọn ọmọ gbogbo wa, ọlọ́mọdé kan kó kan kó sọ́wọ́ lọ́wọ́ orí eré sísá yìí pọ̀ ní àwùjọ wa nísìn. Ẹ mọ̀ gbọ́ yahoo yahoo là ń gbọ́ tẹ́lẹ̀, wọ́n ní yahoo plus nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa kó síbẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kó fi wá sínú àti òṣèré láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ kẹyàmá. Nísìn báyìí, a tẹ̀síwájú pẹ̀lú second part of our discussion, ibi tá a ti máa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy, èyí tí àfàwà Abdulsalam Aládòdò tí wọ́n bá wa dá sí. Kọ́lọ́n kó ṣe ní ìrọ̀rùn. Bismillah.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlẹ́ ìkẹ́ àti gẹ̀ fún annabi àtàwọn aráàlú àtàwọn sàhábà rẹ̀, kí wọ́n fara ń bá sọ̀rọ̀ látọ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó túnbọ̀ bá ṣàlékún dáadáa fún àwọn náà. Ibi tí a ti dá ọ̀rọ̀ tó ní ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni pé à ń sọ àwọn nǹkan tí máa ń kọ́ dí kí ọkọ àtìyàwó kan máa lè gbádùn ìbálòpọ̀ dáadáa, àwọn nǹkan tó máa ń jẹ́ kí sexual performance ọkọ àtìyàwó kó dínkù. So lára àwọn nǹkan tá a wá sọ tó jọ wípé òun náà á máa jẹ papọ̀ mọ́ chapter ẹyọ kan tàbí méjì nínú ìwé Halal Sex and Intimacy, òun náà ni ọ̀rọ̀ masturbation àti pornography. So ọ̀rọ̀ masturbation àti pornography yìí ń tó jọ wípé ó call fún great concern ní àwùjọ presently.
Pandemic.
A nídìí láti mójútó gidi gan, torí pé kí ni tí ń jẹ́ masturbation gan, ká kọ́kọ́ sọ fúnra wa. A mọ̀ pé bá a ṣe wí gbólóhùn yẹn náà lẹ́nu báwọn náà lè bó náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ni yóò ti yé. Àmọ́ yìí tí ń jẹ́ masturbation, tá a bá tún ní ká tú kalẹ̀ lédè Yorùbá kó tún yéra wa, tí n bá gbà, Sheikh Wasude sí wà níbi tí wọ́n ṣe àtúnṣe níta bá sọ. Òun náà ni pé kẹ́ni tó jẹ́ ọkùnrin kí ó fi ọwọ́ ba ojú nǹkan ọmọkùnrin rẹ̀, kó máa bá nǹkan ọmọkùnrin rẹ̀ ṣeré, kó máa fọwọ́ bá ṣeré fúnra rẹ̀ títí tí àtọ̀ fi jáde lára rẹ̀. Àbẹ́ni tó jẹ́ obìnrin náà, kóun náà kó máa mú ojú ara rẹ̀, kó máa kí nǹkan bọ̀, bóyá ọwọ́ ni, bóyá aka rẹ̀ ni, àbí nǹkan mìíràn ni, tí tóun náà fi ní feeling wípé òun ti ṣe kíni, òun ti dàmíra. So irú nǹkan báyìí ní tó máa ń ṣẹlẹ̀ púpọ̀ ni tọ́pọ̀lọpọ̀ èèyàn kó sí ní nǹkan tó jọ wípé nǹkan kọ̀kọ̀ làwọn èèyàn máa fi ń ṣe.
Amalu sirriya.
Amalu sirri. Kọ́dà àwọn àfáà gan, àwọn náà sọ pé amalu sirriya, pé iṣẹ́ kọ̀kọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń ṣe kò sẹ́ni tí ó mọ̀ pé yẹn ń ṣe, bóyá ẹnìkan tó kàn tilẹ̀kùn mọ́ rí, àbẹ́ ẹnìkan tó wọnú bedroom kó tó wẹ̀ ni, àbí nígbà tó bá wẹ̀ tán ni, àbí àwọn situations míì náà bẹ́ẹ̀ táwọn èèyàn ti tàta rẹ̀ kó sínú rẹ̀.
tí ó mọ̀ pé yẹn ń ṣe.
So àwọn ń ṣàlàyé pé lára nǹkan tí máa ń jẹ́ kí ìmọ̀ gbádùn ìbálòpọ̀ láàrin ọkọ àti ìyàwó dínkù ni pé tí ọkọ bá lọ kó sínú habit pé masturbate, tọkọ bá masturbate, tó jẹ́ pé masturbation òun ó ti di bárakú fún ọkọ, ó ti wọ́ lára.
Ó ti wọ́ lára.
Torí pé lómi ń bẹ tó yẹ pé níbi tí kinní òun ti bárakú, tó ti di bárakú fún un dé, kò lè ṣe ọjọ́ kan láláì mú masturbate. Kò lè lo ìsẹ̀mí ayé rẹ̀, kó lo ọjọ́ kan, kó lo 24 hours yípo láláì mú masturbate, ó ti dàdánwò fún débẹ̀.
Ó sì níyàwó ńlé.
Tó sì níyàwó ńlé. Ń bẹ nínú ọkùnrin bẹ́ẹ̀, ń bẹ nínú obìnrin bẹ́ẹ̀. So nǹkan yìí, nǹkan táwọn àfẹ́sìn ti panupọ̀, tọ́pọ̀lọpọ̀ náà àwọn àfẹ́sìn panupọ̀ wípé haram ni. Kí ni tásì fi sẹ̀rí? Òun náà ni ayé Ọlọ́wọ́n ọba àlékiọlá, tọ́lọ́wọ́n ọba àlékiọlá tó sọ fún wa ní Suratul Mu'minun wípé walladhina hum li furujihim hafidhun. So pé àwọn mùsùlùmí o, àwọn tó jẹ́ olùgbàgbọ́ ní Ọlọ́wọ́n ọba àlékiọlá lódodo, àwọn làwọn tó jọ wípé wọ́n ń ṣọ́ abẹ́ ara wọn, wọn ò ní fi ṣèṣekúṣe. Sọ ẹni tó níyàwó ńlé, kí ni tí ń wá dé di masturbation tí ò lọ báyàwó rẹ̀ kó bí àbùkátà rẹ̀ lára rẹ̀? Ẹni tó lọ́kọ ńlé, kí ni tó ń wá dé di masturbation tí ò lè lọ bọ́kọ rẹ̀ kó bí àbùkátà rẹ̀ lára rẹ̀? Tọkọ rẹ̀ ò bá níkápá láti ṣe ń tó fẹ́ fún un, kán wá solution sí ní tí máa ń ṣe ọkọ láti lè ṣe kíni, láti lè fi wípé òun ó bí àbùkátà tòun lọ́nà ẹ̀tọ́. Tó bá sì rí pé tọ̀ kò sí táwọn lè ṣe sí, kó lọ sí sharia court, kó sọ pé kọ́kọ́ yọ̀ǹda òun, kó lọ fẹ́ ọkùnrin tí ó ní kápá lórí rẹ̀. Gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé sẹ́yìn, kò wá sẹ́ni tí ó máa masturbate àfi kó jọ wípé nǹkan kan náà ni ó connect ọpọlọ rẹ̀ mọ́ra wọn tí masturbation fi máa ṣẹlẹ̀. Kò wá sí tí ń connect ọpọlọ mọ́ra wọn tó ju pé ìwòkuwò tẹ́lòmíì wò lọ. Ẹlòmíì máa ó lè máa masturbate látara wípé bọ́yọ́bìnrin kan ló ti rí níta, èrò rẹ̀ ní wàá fi sọ́kàn tí ó fi ṣe tó fẹ́ ṣe.
Àbẹ́lòmíì bóyá tiẹ̀ ń wo pornography náà ni ó tiẹ̀ máa wò tí ó fi lè ràn án lọ́wọ́ láti ṣe kíni, láti masturbate nígbà tó bá fẹ́ masturbate. Gbogbo èyí yòówù tó bá lè jẹ́ náà, ní tí ò dáa ni. Kódà gan, bó tilẹ̀ jẹ́ wípé gan àfáwà Sùdẹ́sì kọ sínú ìwé tí wọ́n kọ, àwọn elétò ìlera náà sì máa sọ pé ọ̀dọ́ náà àwọn ò fẹ́ lè rí nǹkan tó jẹ́ nǹkan tó wà solid gbámú wípé n tó jẹ́ bí negative, ká sọ pé negative effect n tí Lórí ara tí masturbation lórí ara ni.
lórí ara.
Àmọ́ àwọn nǹkan míì tí máa ń dá sára, tí máa ń dálẹ̀ ságọ́ ara psychologically, ó fi hàn wípé n tí ò ṣe kí ni, n tó burú jáì ni. Torí pé béèyàn ṣe mọ̀ yìí náà àti láwọn èèyàn tó ń wá béèrè béèrè wípé àwọn kó sí irú nǹkan báyìí, kí ni táwọn ṣe? Ẹlòmíì ó sì jẹ́wọ́ wípé nígbà tó òun bá ṣe tán gan, òun ó mọ̀ wípé òun ti ṣe nǹkan tí ò dáa fún ẹ̀mí ara wọn. So guilt wọn wà máa Ẹ̀rí ọkàn náà sì máa jẹ́ pé ní tí mo ṣe yìí só sì bójú mu báyìí.
Ẹ̀rí ọkàn náà máa jẹ́.
So láàfin pàrọwà sí gbogbo wa, ẹni tí Ọlọ́run bá ní kí irú àdánwò bẹ́ẹ̀ máa bẹ lára rẹ̀ lọ́kùnrin àbí lóbìnrin, Kó gbìyànjú láti change, kó ja ẹ̀mí ara rẹ̀ lógun láti jìnnà sí nǹkan bẹ́ẹ̀, torí tó bá ti di bárakú, ní tó lágbára púpọ̀ ní tó sì lè ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, pàápàá jùlọ fún ẹni tó ti lọ́kọ ńlé.
ó gbìyànjú láti change.
Ẹ̀hìn, ó lè ba marriage jẹ́ fún ẹni tó ti lọ́kọ ńlé àbí fún ẹni tó ti níyàwó ńlé. Tó kí ẹ wá sọ̀rọ̀, kí ẹ wá solution sí ìṣòro yẹn nísìnyí, kó tó di pé yóò ṣe kíni, kó tó di pé yóò yíyàn lọ́wọ́.
Nọ́mbà tẹ́ mọ̀ pé wá sí láti lè òun náà ní 09072386975, 09072386975. Lára àwọn ọ̀rọ̀ tẹ́ sọ tó jẹ́ pé ká wòye sí dáadáa, òun ni pé àwọn ẹlòmíín wà tó jẹ́ pé tí wọ́n bá ti jìndò nínú kinní yìí, ìyàwó rẹ̀ kò ní rí sí nǹkan kan mọ́, kò ní kọ́ra. Obìnrin tó yẹ pé ó sì fáìn dáadáa, tó yẹ pé ó yẹ kó máa súnmọ́ dáadáa, ó wà máa rí, yóò wá dàbí òkúta níwájú rẹ̀. So ara nǹkan tí masturbation àti pornography ti máa dá láìsí ọpọlọ àwọn èèyàn nù. So ìyàwó kan máa wò pé, "Ah, sóhun ò wá fáìn mọ́ ni, àbí òun ò ṣe kíní kan?" So mental state ti ọkùnrin yẹn Ó ti change.
ó ti change. Kò ní má rí bẹ́ẹ̀, torí pé tẹ́lómìn náà ti ń wò nínú òkú, ó ti gba gbogbo ọpọlọ rẹ̀.
Kódà ó lè jẹ́ pé nítorí eléyìí gan lẹ́lòmíì fi ń wáyàwó ẹlẹ́ẹ̀kejì.
Yóò mọ̀ wó pé ta lòun ní àwọn nǹkan tó ń wò ní òkú yìí, ta lòun lè máa dán wò lára rẹ̀. Ń bẹ nínú àwọn ẹlòmíín náà tó wà lórí Facebook tó jẹ́ wípé marital counselor àbí marital counselor náà ni wọ́n máa ń pera wọn. Àwọn èèyàn ó sì máa send anonymous message sí wọn pé àwọn ẹlòmíín lè sọ pé ọkọ òun gbé ọwọ́ kọ́wọ́ nípa pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ńgbà táwọn jọ fẹ́ra wọn, àwọn kan jọ máa ní ìbálòpọ̀ gẹ́gẹ́ bọ́kọ àti àṣọ máa ní ìbálòpọ̀ náà ni. Àwọn ẹlẹ́njọ́ mẹ́ta yìí ń béèrè wípé sóun lè gba ojú ara àwọn yàtọ̀ sí ojú ara obìnrin gangan tí ẹ kí ẹ máa ti bóbìnrin ṣèbálòpọ̀.
Now.
Naam, asalaamu alaykum.
Ẹ ṣeun gẹ́sà.
Àmín.
Yóò ṣamọ̀nà yín o.
Àmín.
Ẹ wá dákun, bá ṣe gbádùn program yìí tó, àwọn ọmọ lófẹ́sà bí nǹkan rẹ̀ náà fi ń ṣèbó kò yé wa.
Ok, ẹ ṣeun, a máa tú.
Tó bá rẹ̀ bá sọ.
Ok, ẹ ṣeun gan, jazakumullah khair.
So yóò wá máa sọ wípé ọkọ òun request wípé káwọn máa ní anal sex.
Subhanallah.
Ìmí lè béèrè béèrè wípé àwọn ọmọ dáná ibi tí ìgbẹ́ ti ń jáde lòun fẹ́ máa so ẹ pé látẹ̀yìn lòun fẹ́ máa gbà wọlé.
ibi tí ìgbẹ́ ti ń jáde.
Ẹlòmíì lè sọ wípé ọkọ òun fẹ́ jẹ́ kí ọkọ òun, ìyàwó méjì ló ní, àmọ́ fẹ́ jẹ́ kí kóun mọ báwọn méjèèjì lájọṣepọ̀ lẹ́ẹ̀kan náà, káwọn jọ máa ṣe túsọ̀mù àbí kí náà máa pè.
Wọ́n jọ papọ̀ lórí bẹ́ẹ̀dì kan náà. Àbúrú lélẹ́yìn.
So àwọn oríṣiríṣi nǹkan tó pẹ́ lóun tẹ́lómi ti wò tó ti yí ọpọlọ rẹ̀ ní wàá fẹ́ máa wá mú wá sínú ìgbéyàwó rẹ̀. Tíyàwó bá ti wá fààyè rẹ̀ lẹ̀ fún un, yóò wá máa wá bí ó ṣe máa bí àbùkátà rẹ̀ lọ́nà tọ́lọ́wọ́n ọba àlékè ọlá tí ò fọwọ́ sí.
Yóò máa ẹlòmíì. Ọ̀rẹ́ àná òun fẹ́ fẹ́ yàwó mi.
Bẹ́ẹ̀ni.
Ṣe ẹ padà á rí i pé reason tó fi fẹ́ fẹ́ yàwó mi kò jẹ́ ní Torí pé tó bá fẹ́ yàwó mi náà, ní tó fi ṣe ìyàwó alákọ̀ọ́kọ́ náà ni ó fi ṣe ìyàwó ẹlẹ́ẹ̀kejì.
Kò jẹ́ ní òun. So bó ṣe wá wà lára ọkùnrin náà, bẹ́ẹ̀ náà ló ṣe wà lára obìnrin. Débi wípé níbi tí ìbàjẹ́ òun ti pọ̀ dé lónìí, wọ́n máa èyàn ó rí káàkiri, kò bẹ́ẹ̀ sí nǹkan tó yíyàn ò lè rí lórí social media yìí tán.
Subhanallah.
Àwọn èèyàn ó máa ta nǹkan tán pè ní sex toys, àwọn dildo, nǹkan kan wọ́n máa tà á. Kọ́dà àwọn obìnrin míì kó tún máa polówó rẹ̀ online báyìí náà máa bẹ́ẹ̀ lójútì ni.
Àti káyà máa ta.
Oríṣiríṣi nǹkan wọ́n máa sọ pé obìnrin lè ti nǹkan báyìí bọ ojú ara rẹ̀, èyí tó máa lóhun ta kùkúmbà, èyí tó lóhun ta kárọ̀tì, oríṣiríṣi. Ẹlòmíì sọ pé kándù làwọn ń lò àti oríṣiríṣi nǹkan báyìí.
Sọ wà mẹ́.
Kọ́lọ́run ọba àlekè ọlá kó sọ wa kúrò nínú aburú ìṣe. Ẹnikẹ́ni téèyàn bá mọ̀, bóyá mọ̀lẹ́bí ni, bóyá ọ̀rẹ́ ni, tó jẹ́ pé àwọn nǹkan báyìí kì í sábà jìnnà sí ọ̀dọ̀ rẹ̀, ní tí ó dáa jù téèyàn ó fi save ara rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀ ẹni bẹ́ẹ̀ àtàwọn tí wọ́n lè tàtà rẹ̀ kó àgbákò àtìbínú Ọlọ́run ọba, òun náà ni kékeré pé wọ́n ṣàkíyèsí pé ibi tó ń lọ yìí o, oko ìparun lélẹ́yìí o, ní téèyàn sì gbọ́dọ̀ jìnnà sí. Kọ́lọ́run ọba àlekè ọlá kó ṣàfọ̀mọ́ gbogbo alákọ̀ọ́kọ́.
Jazakumullahu khairan. 09072386975. So níparí lónìí, afẹ́kẹ́ bá wa round gbogbo discussion, kẹ́ round it off pẹ̀lú ìmọ̀ràn pàtàkì fún àwọn tó yẹ pé wọ́n ti kó sínú problem yìí. Lára nǹkan tí mi rò pé wọ́n tún lè ṣe òun ni pé ká tọ̀ counselor lọ, torí kí wọ́n fi lè gba advice tí ó múnádóko, tí ó yọ wọ́n kúrò nínú problem tí wọ́n wà. So ẹ̀yin náà bá wa fún wọn nímọ̀ràn.
N tí a tọ̀ tí a fi ṣe ìmọ̀ràn fún gbogbo wa náà ni wípé àwa tá a bá ti rí pé a ti kó sí inú nǹkan tá a sọ lálẹ́ yìí, ká gbìyànjú ká ṣẹ́rí padà lọ sọ́dọ̀ Ọlọ́run ọba lákọ̀ọ́kọ́, ká wá Ọlọ́run ọba àlékè ọlá láforíjì. Ọlọ́run ọba àlékè ọlá ní kul ya ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ọlọ́run ọba ní mo pè ẹ̀yin ẹrú mi tó yọ wípé ẹ̀yin ẹ ti ṣàbòsí fẹ́mi ara yín, ẹ̀yin náà sì ti mọ̀, ẹ má jákàn kúrò níbi àforíjì Ọlọ́run ọba àlékè ọlá o, ẹ má jákàn kúrò níbi pé Ọlọ́run ọba àlékè ọlá ò lè kẹ́ yín, torí pé ọba mi lọ́ba tí máa ń ṣe kíni, ọba tí máa ń foríjì gbogbo ẹ̀ṣẹ̀ pátá, ọba yìí lọ́ba tí máa ń kẹ́ni tí ó sì tún gba foríjì ẹni. So ká lọ mọ̀ pé gbogbo tá a bá ṣe tá a ti kó sí yìí, Ọlọ́run ọba àlékè ọlá ṣetán láti gbà foríjì wa.
Tawbatan nasuha.
Bẹ́ẹ̀.
Wa alaikum salam wa rahmatullahi. À ń gbọ́ yín.
So a wá túbá ní tútúbá pé a ní padà síbẹ̀ mọ́ ni o. Kì í ṣe pé a túbá nísìn a tún wá padà sí díẹ̀. Ìgbà míì náà lè wà tó jọ wípé èyí ó túbá ń tó tọ́ o, èyí ó tún wá ba àyàn bẹ̀ padà, kéèyàn tún máa ba ọkàn jẹ́, kéèyàn má kagara, kéèyàn sá máa túbá àwọn náà ni, kó máa gbìyànjú òun náà ni. Àmọ́ irú tútúbá tá túbá òun ni túbá tó yẹ pé a ní padà síbẹ̀ mọ́ títí ayérayé. So lẹ́yìn eléyìí káwa náà wá gbé àwọn ìgbésẹ̀. Ẹni tó bá ti túbá yóò máa gbé àwọn ìgbésẹ̀ tó ìfọra rẹ̀ mọ́ níwájú Ọlọ́run ọba ni. Lára rẹ̀ náà ni pé ká kún fún ìjọsìn Ọlọ́run ọba àlékè ọlá, káwa máa jìnnà sáwọn nǹkan tó lè mú wa kó sí irú nǹkan yẹn. Bóyá òun máa ń dá wà níwọ̀n nìkan tẹ́lẹ̀ ni, mọ́ dá wà mọ́. Bóyá àwọn nǹkan kan ló máa ń wò tẹ́lẹ̀ tí máa ń bí ni, mọ́ wo àwọn nǹkan náà mọ́. Lẹ́yìn náà káwá wá ìrànlọ́wọ́ lọ sọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ bíi expert tán lè bá wa sọ̀rọ̀. Kéèyàn lọ rí therapist, ẹni tó bá lè lọ rí therapist, kéèyàn lọ rí counselor, ẹni tó bá lè lọ rí counselor pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni mò ń bá fà, àwọn nǹkan wọlé lè fún mi gẹ́gẹ́ bí advice.
Ibi náà ni A dùn sí lónìí pẹ̀lú gbọ́nà ọba. Subhanakallahumma wa bihamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.